Lórí ọ̀rọ̀ Mohbad tó ń jà ràìnràìn lórí ayélujára, a ní káwa náà ká dá sí i, nítorí wípé tá a bá ní ká wo bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, ẹ dúró ná, bí àwọn family Mohbad, ìyá àti bàbá Mohbad, báwọn méjèèjì gan ṣe ń ṣe, wọ́n ń ṣe bí ẹni wípé àwọn kọ́ ni wọ́n bí Mohbad, because àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ kò yẹ kó rí báyìí. Ọmọ Mohbad yìí, nígbà tó kú, wọ́n sin. Nígbà tán sin, wọ́n tún wú jáde. Látìgbà tán ti wú jáde yẹn, ó wà ní mọ́ṣúárì ńbẹ̀. Ẹ wo àti oṣù tí ọmọ yìí ti kú. Ṣé ìyẹn ò tó rò fún àwọn òbí tó bí ọmọ yìí ni? Ṣé ìyẹn ò tó rò fún àwọn ẹbí ọmọ yìí ni? Ìyẹn ìyá Mohbad àti bàbá Mohbad, kí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀, kí wọ́n jọ fi ọwọ́ wẹwọ́. Ẹ̀yin ò rí wípé nítorí wípé bàbá Mohbad àti ìyá Mohbad wọn ò jọ fi ọwọ́ wẹ ọwọ́, ìyá Mohbad gba ọ̀nà Ìbàdàn lọ, bàbá Mohbad gba ọ̀nà Òṣogbo lọ, báwo ló ṣe fẹ́ rí ìdájọ́ òdodo fọ́mọ wọn? Ó ní mo ṣe kọ́kọ́ béèrè nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí wípé ẹ dúró ná, ṣé àwọn òbí méjèèjì ló bí Mohbad báyìí? Bìkọ́ tó bá jẹ́ pé àwọn náà bí Mohbad, kò yẹ kán máa ṣe báyìí, nítorí wípé táwọn méjèèjì ò bá jọ fi ọwọ́ wé ọwọ́, kán jọ fi ohun wọn ṣe ẹyọ kan, wọn ò lè rí ìdájọ́ òdodo fún Mohbad. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ wípé bí incident yẹn ṣe ṣẹlẹ̀ tí Mohbad kú, fine, a mọ̀ pé ìyá Mohbad kò sí nínú ilé bàbá Mohbad mọ́ tẹ́lẹ̀, a mọ̀. Ṣùgbọ́n tí irú nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, àwọn nǹkan kan náà ló máa ń fàyàn pọ̀. Ẹ tún gbọ́dọ̀ jọ, ẹ lè kì í ṣe pé bóyá ẹ máa ẹ ń fẹ́ra yín, ṣùgbọ́n nítorí ọmọ yẹn, láti lè wá ìdájọ́ òdodo fún ọmọ yẹn, ó yẹ kẹ́ ẹ jọ wá ṣiṣẹ́ pọ̀. Míì pé ẹ ò jọ ṣiṣẹ́ pọ̀, nítorí pé ẹ ò fi ohun yín ṣe ẹyọ kan báyìí, ó ní ẹjọ́ ìṣe ń rí rádaràda. Bá dẹ̀ ní káwò, bàbá Mohbad ó ń gbìyànjú, ṣùgbọ́n ó yẹ kí ìyá Mohbad, ó yẹ kó ṣe bí abiyamọ, because tá a bá kàn tiẹ̀ ní káwò, bàbá tó bí Mohbad ó ń gbìyànjú lójú tèmi. Bẹ́ẹ̀ ni nǹkan tí bàbá yìí sọ ó hàn sí gbogbo ayé ló. Mi ò dájọ́, mi ò dájọ́ lóòótọ́. Kì í ṣe pé bóyá mo ń support bàbá Mohbad tàbí mo ń support ìyá Mohbad. Mi ò wá síbí láti wá support ẹnìkankan nínú wọn. Mo wà láàrin méjì báyìí. Ṣùgbọ́n bí ẹjọ́ yìí ṣe ń lọ lórí gbogbo nǹkan táwa ń rí, bí ẹjọ́ yìí ṣe ń lọ lórí ayélujára káàkiri, pẹ̀lú gbogbo nǹkan tá ń gbọ́ yìí, pẹ̀lú gbogbo nǹkan tí ìyá Mohbad tó ń ṣe lórí ẹjọ́ Mohbad yìí, ẹ̀yin èèyàn, ẹ̀yin abiyamọ ayé, ẹ jọ̀ọ́, ẹ bá wa comment síbí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, torí wípé kì í ṣe pé bóyá a wá síbí láti wá máa dá ìyá Mohbad lẹ́bi àbá ń dá wọn láre, àbí a wá síbí láti wá dá bàbá Mohbad láre àbá dá wọn lẹ́bi. No. Ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ń jẹ́ kó máa yé wa wípé ìyá Mohbad gan ń fa eléyìí tó pọ̀ jù nínú ẹjọ́ yìí, ló ń delay ẹjọ́ yìí, ní ò jẹ́ kí wọ́n tètè rí ìdájọ́ òdodo fún Mohbad, nítorí wípé ẹsẹ̀ tí bàbá Mohbad ń gbé, kí ni ẹsẹ̀ náà? Ni wípé kí wọ́n ṣe DNA fún ọmọ Mohbad láti mọ̀ wípé bóyá Mohbad ló lọ́mọ àbí kìí ṣòun ló lọ́mọ. Èmi rò wípé ìyá Mohbad gangan ló tọ́ sí jù láti jẹ́ kán ṣe é, nítorí wípé kí ti Mohbad má bàa gbé, nítorí wípé tí wọn ò bá rí àrídájú wípé Mohbad ló lọ́mọ, gbogbo ogún Mohbad, gbogbo property ẹ̀ tí wọ́n bá lọ kó fún ọmọ ọlọ́mọ, torí olórí bá lọ jẹ́, ṣẹ́yìn ò rí pé tí Mohbad ti gbé ni? Kélédùmarè má jẹ́ apasán. Wọ́n fẹ́ mọ̀ wípé ṣé Mohbad ló ní Liam àbí kì í ṣóun ló ní Liam, nítorí pé ọ̀rọ̀ yẹn ń lọ lórí ayélujára káàkiri. Ibi tẹnu dẹ̀ dé, ẹsẹ̀ ò débẹ̀.
Ṣó wá yẹ kí ti Mohbad, ṣó wá yẹ kó gbé ni? Kò yẹ kó gbé. Òun lẹ ṣe rí bàbá Mohbad àti abiyamọ tó ń ṣe bí abiyamọ, tó ń jà fitanfitan. Ó yẹ kí ìyá Mohbad náà support bàbá Mohbad láti lè jà fitanfitan fún Mohbad. Ẹ jà fún Mohbad lójú ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé a gbọ́ nígbà tí Mohbad wà láyé, nígbà tí wọ́n ń threaten ẹ̀ káàkiri, tán nà ń lé, tán nà lóko, ṣèbáyé lẹ́wà, especially ìwọ tó péré ní ìyá Mohbad, abiyamọ. Ẹ jà fún lójú ayé ẹ̀ nígbà tó wà láyé, ó tún kú tán, ẹ wo nǹkan tẹ́ ń fi òkú ẹ̀ ṣe, ẹ tún fòkú ẹ̀ ráre. Ó ní mo ṣe béèrè wípé ṣẹ́yìn lẹ bí Mohbad àbí ẹ gbà tọ́? Nítorí pé tó bá yẹ pé ẹ̀yin lẹ bí Mohbad ni, kò yẹ kẹ́ ẹ máa ṣe báyìí, especially ìyá Mohbad. Tí bàbá yìí bá wá ń sọ wípé kí wọ́n lọ ṣe DNA fún ọmọ Mohbad, kí wọ́n lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ fún ọmọ Mohbad, nítorí ọ̀rọ̀ tó ń lọ lórí ayélujára ni. Ẹ̀yin ò mọ̀ wípé ọ̀rọ̀ tó bá ti dé orí ayélujára, ọ̀rọ̀ tó bá ti dé orí Facebook, tó ti dé orí TikTok, tó ti dé orí ayélujára káàkiri, wọ́n máa fẹ́ lójú ni, wọ́n máa kọwọ́ bọ̀. Àtàwọn tó mọ bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀, àtàwọn tí ò mọ bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀, àtàwọn tí ò tiẹ̀ mọ Mohbad rí, ọ̀rọ̀ tó bá ti dórí ayélujára, wọ́n máa fẹ́ lójú ni, wọ́n máa tọwọ́ bọ̀ ni. Àtẹ̀lé tójú wọn rí, àtẹ̀lé tójú wọn ò rí, orí ayélujára, orí Facebook, orí TikTok, orí ayélujára káàkiri, ibẹ̀ ni àwọn ayé wà. Ọ̀rọ̀ tó bá ti débẹ̀ báyìí, kò í ṣe ìyẹn ò ń ṣe ọ̀rọ̀ tá ń fọwọ́ bò mọ́, ọ̀rọ̀ yẹn ti lọ fà. Àtàwọn tó mọ bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀, àtàwọn tí ò tiẹ̀ rí Mohbad rí, àtàwọn tí ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀, àwọn náà máa dá sí i, wọ́n á ba yí ọ̀rọ̀ yẹn jẹ́. Òun ló dífá fún Wùmí tí bàbá Mohbad sọ fún wípé kó lọ ṣe DNA fún Liam láti fi lè mọ̀ dájú wípé ṣé Mohbad ló lọ́mọ, nítorí wípé ọ̀rọ̀ yẹn ti dé orí ayélujára. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ tó bá ti dé orí ayélujára, ọ̀rọ̀ yẹn ti lọ fà. Nítorí wípé ọ̀rọ̀ yẹn ti dé orí ayélujára, àwọn ayé ti tọwọ́ bọ̀rọ̀ yẹn, ó wá lọ káàkiri lórí ayélujára wípé wọ́n gbọ́dọ̀ lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, bóyá Mohbad ló lọ́mọ o, bóyá kì í ṣe Mohbad ló lọ́mọ. Òun lẹ ṣe rí bàbá Mohbad tó náà fi rò wípé ọ̀rọ̀ tó ń lọ lọ́tún yìí, ọ̀rọ̀ tó ń lọ lọ́sì yìí, tó bá jẹ́ pé nǹkan tí àwọn ayé fẹ́ nìyẹn, ẹ kí wọ́n lọ ṣe. Tẹ́ ẹ bá remember, nígbà tí wọ́n interview bàbá Mohbad nígbà kan, bàbá yìí sọ jáde lẹ́nu wípé nítorí ọmọ tó jẹ́ ọmọ Mohbad yìí gangan ló ṣe ní kí wọ́n lọ ṣe DNA yẹn, ìyẹn fún Liam, ìyẹn ọmọ Mohbad. Ó ní nítorí wípé ọ̀rọ̀ tó ń lọ lórí ayélujára, bí gbogbo àwọn èèyàn ṣe ń sọ wípé kì í ṣe Mohbad ló ní ọmọ, ó lóun fẹ́ fi wé ọmọ yẹn mọ́ ni. Ó ní nítorí wípé níbi tẹ́nu dé, ẹsẹ̀ ò débẹ̀. Ó sọ wípé nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Tótọ́ ni, nítorí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ayélujára lénìí, ó máa wà ń bẹ́ẹ̀, kò ní parẹ́ o. Tó bá di ọ̀la ọ̀la, àwọn ọmọ kékeré èní, àwọn làgbà lọ́la o. Irú ọmọ Mohbad yẹn, òun náà máa dàgbàlagbà. Tó bá wá ń di ọ̀la ọ̀la, tó bá wá ń fi ń bu wípé ọmọ àlè ní ń kọ́, tí ò bá tètè wẹ̀ kó yán kàìnkàn lénìí. Bàbá Mohbad tó ní pé kí Wùmí kó lọ ṣe DNA, kó lọ ṣe DNA fún ọmọ yẹn, ó ń jà fún ọmọ ìyẹn Liam ni bàbá yẹn ń jà fún. Ó ń jà fún ọ̀la ọmọ yẹn, nítorí wípé tó bá di ọ̀la ọ̀la, tó bá fi irú nǹkan bá yẹn bú ọmọ yẹn, àbẹ́yìn ò mọ̀ wípé wọ́n lè fi irú ẹ̀ bú ọmọ yẹn lọ́la, ìyẹn Liam, wọ́n á pè lọ́mọ àlè. Bàbá Mohbad ò fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀, ó wá ń jà fún ọ̀la ọmọ yẹn láti má jẹ́ kán máa pe ọmọ yẹn lọ́mọ àlè. Òun ni bàbá yẹn fi ń sọ wípé Kí wọ́n lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, ìyẹn Liam. Tó bá jẹ́ wípé Wùmí, ìyẹn ìyàwó Mohbad, ó ti lọ ṣe nǹkan tí àwọn èèyàn ní kó lọ ṣe ni, ìyẹn DNA, ìyẹn àyẹ̀wò ẹ̀jẹ̀ Liam, bóyá Mohbad ló ní àbí kì í ṣe Mohbad. Tòótọ́, àwọn èèyàn kọ́ ló bẹ́ẹ̀ bí ọmọ ẹ, ìwọ ló bí ọmọ ẹ fúnra ẹ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá ti dé orí ayélujára, ọ̀rọ̀ tó ti dórí Facebook, dórí TikTok, ah, irú ọ̀rọ̀ náà ó ti lọ fà á. Nísìnyí tí ìwọ ò bá lọ ṣe nǹkan tí wọ́n sọ yẹn, ó sún ìyà yẹn fún ọmọ ẹ fún ọjọ́ iwájú. Mi ò ṣépè fún ẹ o. Tí ìwọ náà bá wò ó bí gbogbo ayé ṣe ń pariwo, ìwọ Wùmí, lọ ṣe DNA, lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yẹn, bóyá Wùmí, bóyá Mohbad ló lọ́mọ, bóyá kì í ṣòun ló lọ́mọ. Tó o bá ṣorí kunkun tó o lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yẹn, tó bá di ọ̀la ọ̀la, wọ́n máa máa fi bú ọmọ tó gbé dání. Confirm ni, wọ́n máa máa fi bú ọmọ tó gbé dání, nítorí pé ọmọ tó gbé dání tó kéré lé nìyẹn, ó máa dàgbàlagbà lọ́la. Wọ́n á wá máa pe ọmọ yẹn lọ́mọ àlè. Bẹ́ẹ̀ ni, wọ́n á ṣe kí ni? Wọ́n á máa pe Liam tó wà lọ́wọ́ ẹ yẹn, wọ́n á máa pè lọ́mọ àlè. Bàbá Mohbad, ìyẹn bàbá ọkọ ẹ, ó fẹ́ kó o wẹ ọmọ yẹn mọ́. Òun ló ṣe sọ wípé kó o lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ yẹn. Bàbá ọkọ ẹ ò kì í ṣe ọ̀tá ẹ. Ọmọ tó gbé dání gan sì máa fi bá ìwọ tó jẹ́ ìyá ẹ̀, ó máa fi bá ẹ jà lọ́la wípé ẹ dúró náà, ìyá mi, ṣé ta ni bàbá mi gangan? Á wá di ẹni tá a ní kó ṣe tó, tó lòun ò ṣe tó, á wá padà ṣe tó tó tó. Ó ní bàbá tó bí Mohbad ló ń ṣe, òun nìjà tó ń jà wípé lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yẹn. Bí Wùmí ṣe ń ṣe yìí, ó fẹ́ máa mú ìfúnra wá. Bẹ́ẹ̀ ni, bí ó ṣe ń ṣe ìhùwàsí ẹ̀ yìí, ó fẹ́ máa mú ìfúnra wá. Tó o bá fẹ́ràn ọmọ tó o gbé dání yẹn lóòótọ́, tó o dẹ̀ fẹ́ràn Mohbad bó o ṣe claim pé o fẹ́ràn ẹ̀, kí ló tèkì ẹ láti lọ ṣe DNA yẹn, láti fi jẹ́ kí ọmọ tó gbé dání, láti fi fọ ọmọ yẹn mọ́, láti fi jẹ́ kí gbogbo àwọn tó ń yọnu sínú family yín, láti fi shut up ẹnu wọn, láti fi shut up ẹnu wọn? Wọ́n ní tí ògùn ẹni bá dáni lójú, a máa fi ń gbárí ni mẹ́. Tòótọ́, àwọn kọ́ ló bẹ́ẹ̀ bímọ ẹ, fine, ṣùgbọ́n tọ́rọ̀ bá ti dé báyìí, tó ti dé orí ayélujára, tó ti káàkiri, ọ̀rọ̀ tó ti lọ fà, wọ́n ní tá a bá torí epo jẹṣu, a máa torí iṣu jẹpo. Kì í ṣe nítorí gbogbo ọ̀rọ̀ tó ń sọ lórí Facebook, àwọn kọ́ ló bẹ́ẹ̀ bí ọmọ ẹ, ṣùgbọ́n nítorí ọmọ tó gbé dání, láti fi fọ ọmọ yẹn mọ́, nítorí wípé ohun tá a bá ṣe lénìí, ìtàn ni lọ́la. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí, wọ́n máa pàtẹ́ fún ọmọ tó gbé dání yẹn lọ́la. Tó bá di ọ̀la ọ̀la, tó bá wá ń pe ọmọ yẹn lọ́mọ àlè ńkọ́? Níbo ló fẹ́ fojú sí? Irú opportunity tó dẹ̀ rí, o lè má rí mọ́ ń gbà yẹn. Tòótọ́, tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ ọmọ tó gbé dání yẹn lóòótọ́, èmi ò rò wípé ìgbésẹ̀ tí bàbá Mohbad tó ń gbé, èmi ò rò pé bàbá yẹn jẹ́ ọ̀tá ẹ, àwọn ó jẹ́ ẹni tó jẹ́ kó o máa sọ̀rọ̀ sí. Bẹ́ẹ̀ ni, bàbá Mohbad tó ní kó lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yẹn láti fi fọ ọmọ yẹn mọ́ ni.